It is passion that persuades. Anytime you look at a man or a woman that is not passionate about what he or she is doing, that person is going to end up not achieving anything. If you have a low passion, feeble desire, you get feeble results. As an individual, you must be passionate about what you are doing. When you get to a level in life and they have to beg you to do what you want to do, what you are supposed to do, you are entering depression. You don't want to live, you don't want to read, you don't want to go to school, you don't want to work on your marriage, you are tired of your relationship. All you are thinking of is death. Or kí ló tiẹ̀ ń ṣe gan, kí mo tiẹ̀ wà láyé fún, why am I living here? Something is telling you that you are passionless. When you are persuaded, you are resolute, your passion is strong with what you are doing, you may be going round, but you are not going wrong. Somebody is hearing me today. You felt, oh, ó yẹ kí n ti kọjá jù báyìí lọ, ó yẹ kí n ti gòkè jù báyìí lọ, ó yẹ kí nǹkan ti yàtọ̀ sí nǹkan tí mò ń rí. Don't worry. Keep pushing passionately, enthusiastically, zealously. Keep pushing. When you keep pushing, at the end of the day, you get to the end of the tunnel. And listen to me, it may look dark now. It may be the darkest moment of your life. If you are passionate about your dreams, passionate about your children, raising them, passionate about your marriage, passionate about your business, passionate about the thing you are doing, that vocation, nǹkan tó ń kọ́ yẹn, tó bá fi gbogbo egungun, iṣan, everything tó fi sí. Àwọn èèyàn ní last week pé òyìnbó mi pọ̀, ẹ má bínú, ó máa ń wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin náà, ẹ jẹ́ kí n encourage ẹ̀yin àgbàlagbà tẹ́ ń gbọ́ mi. Wọ́n ti ń ṣe adult education téèyàn tún lè láìn òyìnbó sí. Then tó bá le jù, ẹ pé ọmọ yín pé, "Ah, kí ni mo sọ yẹn náà? Kí náà sọ yẹn náà? Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?" Béèyàn ṣe ń kẹ́kọ̀ọ́ nìyẹn. I'm still talking about passion. Passion means ó fi gbogbo nǹkan sí, ó fi ṣan sí, ó ránṣọ mọ́, ó rán rí mọ́. Nǹkan tó ń pè ní passion nìyẹn. Mo ti ní ọmọ kan tó yẹ pé kò gbóyìnbó rárá, kò gbóyìnbó rárá. Ìgbà tó máa fi lo ọdún bíi 6, 7 lọ́dọ̀ mi, ó ti ń sọ òyìnbó dáadáa. Ó dẹ̀ ti ń try láti kọ́ díẹ̀díẹ̀. Kò, there's nothing passion cannot give birth to. Passion gives birth to greatness. When you see a man or a woman that is passionate about whatever they are doing, that person will sit among kings and not ordinary men. That person will be outstanding in whatever the person is doing. It's a matter of time. Please be passionate about what you are doing. Ṣẹ́rẹ́ tí ó bá ti lose passion, tí ò ní ìtara mọ́ fún nǹkan tó ń ṣe, tí ọkàn ò rọ̀ mọ́ nǹkan tó ń ṣe mọ́, tó ti ń fà sẹ́yìn, tó ń wò pé, ẹ wò, kí ló wà ń bẹ̀ jàre, kò sí nǹkan kan, wò, jẹ́ kí n máa ṣe é ní ìmẹ̀lẹ́ bẹ́yẹn, ẹni yẹn ti ń súnmọ́ kòtò. Àwọn kan wà tó jẹ́ pé tẹ bá rí wọn, wọ́n ti 90, ọpọlọ, passion wọn, nǹkan tó wà nù wọn, nǹkan tó wà nù egungun wọn. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, bí ọmọ 25 ni. Ìdí ńlá ni wípé gbogbo ẹ̀yin màmá tẹ̀ ń gbọ́ mi lénìí, ìdí ńlá tó wà ńbẹ̀ ni wípé àwọn èèyàn yẹn, wọ́n pinnu, wọ́n fara sí. They are passionate about their lives. They are passionate about what they are doing. They are passionate about their zeal. They are passionate about their vision. They are passionate about the zeal that is pushing them. Ìgbà míì máa ń wà, kí n má purọ́ fún yín, ó máa ń súyàn, ó máa ń rẹ̀yàn. Tó bá ti tó àsìkò yẹn, look for someone that is passionate like you. Run your pain, your shame, your tiredness, your being fed up, run it with another mind. You'll be shocked. Another energy will come. That is why people go for retreats. That is why they listen to messages. That is why people attend conferences, so that it will ignite your passion. If you are hearing me today and your passion is going down, yẹ jẹ́ kí n tètè mọ̀. Send me a text ní bá ti ṣe tán. Don't call the number. Send me a text on the number and say, "Wo, ó ti sú mi, passion mi." Àgàgà ẹ̀yin obìnrin, kò ń pẹ́ sú yín o. Ṣẹ́rí, tóbìnrin bá jẹ́ kí ayé súyàn, this is She Matters, tí obìnrin bá jẹ́ kí passion kú láyé ẹ̀, kò lè jèrè o. Ah, ọmọ yẹn ó mutí, ó mugbó, ó ṣe báyìí, ó jáde, ó gbóyún, ó ti lóyún kejì fọkùnrin méjì. Má pa passion ẹ̀. From the womb to the tomb, ìyá nìyá máa máa jẹ́. Ìwọ obìnrin tó bá ti ń give up on your children, I want to check your passion. I want to check your old age. Màá wò bí ọjọ́ alẹ́ ṣe máa rí, because ọmọ tí ò ọ̀sìn tí ò sí lẹ́ni lè sìn lọ́la. That child that you are giving up on, that you are tired of, and you are saying, "Ah, ó ti sú mi, ọ̀rọ̀ ẹ ti sú mi, má parẹ́, má pa mí." If you are passionate about their recovery, passionate about them coming back to life, you be shocked. Ó lè já àwọn lólú ọmọ.
Èyàn dẹ̀ mọ ọmọ tó máa ń dúró ti òun lọ́jọ́ ogbó. You don't know the child that will stay with you on your sick bed. You don't know a child that will be with you at the last drop of your life. Nígbà jọ àsìkò tó fẹ́ gbẹ̀mí mi gangan, you don't know a child that will be with you. There's no child that should be rubbish. There's no child that should be pushed away. Every child is a destiny in your hand. Mo ń sọ child ni o. It could be anything. It could be business. It could be that iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ yẹn àbí iṣẹ́ tó bẹ̀rẹ̀ yẹn, business yẹn ò ṣá lọ, ó ṣá ń wò pé àbí kó pátì, má pàtì. Stay there. Have you heard the story of a bamboo tree? Bamboo tree yẹn, tán bá ti gbìn báyìí, ó máa tó 20 years kó tó yọ sókè. Á wà ńlẹ̀ lẹ́ńbẹ̀ ni. Ẹ wá imagine tó gbìn, kó wá máa wò pé, "Ah, ìwọ yìí, ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 7, ọdún 10, 20 ọdún." Ṣẹ́rí tó bá yọ báyìí, ó lè gùn ju 25 story building lọ. So no matter what, just keep nurturing your passion, keep sowing to your passion. Irú àwa tá a láwọn ọmọ tó ń yọ wá lẹ́nu yẹn, àdúrà ni. Ọmọ àdúrà ò kì í sọnù. Be passionate about praying for them at least one hour every day. Kó máa bọ́lọ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, kó fàwẹ̀ tí you be shocked. Tí ọmọ yẹn bá máa turn around 180 degrees ni, you be shocked pé wow, ọmọ yìí ti change. My name is Olúfúnkẹ́ Adétúbẹ̀rù. This is She Matters on Fresh FM 105.9, Ibadan, Oyo State, Nigeria. I celebrate you so dearly for listening to me. You have been a blessing to me personally in Ibadan. Thank you for consistently listening, consistently following. On behalf of Dr. Yinka Joel Ayefele, a visionary leader, a man that has made up his mind to be relevant in all aspects of life. I always tell people, I said, by the time a lot of people leave this side of life, their names are going to be written on gold. I think Dr. Yinka Joel Ayefele is one of them. Once again, this is She Matters on Fresh FM. Please don't listen alone today. Call your friends. Today is going to be a blast. I'm going to come from different angles. I'm going to reach out to the singles, to the married, and of course, I'm going to teach you on how to mind your business. Ẹlòmíì ó ti major lórí minor causes of life. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣálágbé sórí, ọ̀ràn ọlọ́ràn làádì mẹ́rù. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣálágbé sórí, ọ̀ràn ọlọ́ràn làádì mẹ́rù. Ẹ wọ́n ní ẹnìkan Yorùbá ló sọ pé ẹ adẹ́rù ẹlẹ́rù sórí fa tiẹ̀ dání. I don't know the meaning, I'm just saying it. I will teach you today on how to mind your business, how to be focused. Let me tell you the truth. Ṣé àwọn pé mo sọ passion lẹ́ẹ̀kan? Ẹ gbọ́ mi dáadáa o. Ṣé rí ìrìn àjò ayé yìí kì í ṣe ìrìn àjò téèyàn máa yọ fòkìfòkì, téèyàn máa ń dá sí nǹkan tí ò kàn. When you see a man of the hour, there is something about that person, is focused. Báwo mo ṣe máa sọ Yorùbá focus yẹn o? Ó tẹra mọ́, ó fojú sí nǹkan tó ń ṣe. Téèyàn bá tọ̀ síbì kan pẹ́pẹ́pẹ́, ibẹ̀ á rùn. Téèyàn bá fojú sí nǹkan tó ń ṣe, tí ò ronú pé wọ́n sọ báyìí, wọ́n ṣe báyìí, èèyàn kan sọ báyìí, èèyàn kan ṣe báyìí, èèyàn kan sọ̀rọ̀ mi lẹ́yìn, èèyàn kan sọ̀rọ̀ mi wájú. Mind your business. Listen, if you don't want anybody to say anything about you, say nothing, do nothing becomes nothing. Wọ́n á tún pè ẹ́ ní àpà àti arúgún. Tó o bá fẹ́ kí ẹnikẹ́ni kó sọ̀rọ̀ ẹ, má ṣe nǹkan, má jẹ́ nǹkan, má dà nǹkan, wọ́n á tún bú ẹ. Wọ́n á ní, "Ah, ó dẹ̀ ní ó ní potentials o. Ah, ó dẹ̀ jẹ́ alákíkanjú nú o. Ah, ó wá ti fara sínú kú." Wọ́n á tún bú ẹ. So má jẹ́ kí àwọn èèyàn bú ẹ láti sọ ibi tó ń lọ nù. Má jẹ́ kí àwọn èèyàn bú ẹ láti jẹ́ kí o wá di ẹni tó jẹ́ pé wà wá máa gbọ́ tẹ́lẹ̀, wàá gbọ́ tẹ́lẹ̀, wàá gbọ́ tẹ́lẹ̀, wàá gbọ́ tọ̀hún, ò wá ní jẹ́ nǹkan kan láyé. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ fi sílẹ̀ fún wa ni pé mind your business. Tó bá ti di pé o wà láàárín àwọn èèyàn tó jẹ́ pé nǹkan tó o ṣe àti nǹkan tó o ṣe àti nǹkan tó o ṣe tó da àti nǹkan tó o ṣe tí ò da, especially tó bá ṣe tó da, wọ́n á tún wá nǹkan tí ò dánú ẹ̀. Já wọn dànù, jápa, leave them alone. Wọn kò yẹ kán wà láàárín yẹn nìyẹn. They are not supposed to be in your circle. You need positive proactive, people that will see good in everything around you. Ẹ rí i pé àwọn kan wà tó jẹ́ pé tí ẹ bá kó nǹkan 10 sílẹ̀, ìyí tí ò dáa ńbẹ̀ náà máa mú jáde, ni wọ́n á mú jáde pé àwọn fẹ́ yọjú sí, àwọn fẹ́ wò. Wọn ò ní, wọ́n á máa pẹ́, ah, nínú nǹkan 10 yìí, ṣé gbogbo ẹyọ wàá ṣá nínú mẹ́wẹ̀ẹ̀wá lárí nǹkan tí ò dáa ńbẹ̀? Now, don't get me wrong, you need people that would also criticize your work, but anybody that has the right to criticize you must have proven to you that the person believes in you, believes in your dream, believes in your vision, appreciates what you are doing. It's not that it's everything that is bad, even when you have put a lot of effort. Tó bá ti wà láàrin àwọn èèyàn yẹn, we call them the pessimists. Àwọn tó máa ń tẹ́ńbẹ́lú nǹkan, tó máa ń fojú tí ò dá wo nǹkan. That's why, especially ẹ̀yin obìnrin, ẹ gbọ́ mi lénìí. If nobody celebrates you, celebrate yourself. Sórí tó bá ti ṣe nǹkan tó dáa, tínú ẹ dùn, tẹ́rì ẹ̀kan ẹ sọ pé, "This is good, this is a nice one you have done," you know what you are going to do? Wàá wá lọ ra nǹkan tó fẹ́ fúnra ẹ̀, or kó gbéra ẹ lọ ṣe body massage, or kó ṣe pedicure àbí manicure, kó treat ara ẹ, kó ṣojú ẹ, kó ra ice cream fúnra ẹ. Because listen, it's not everybody that celebrates people. A lot of people are out there refusing to celebrate anybody, to appreciate anybody. If you allow them, the little energy tó ní, wọ́n á pa mọ́ ẹnu. That is external. I'm teaching you how to mind your business kí n tó bọ́ sórí relationship lẹ́nìí. How to mind your business. Secondly, gbọ́ mi, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí etí tí nǹkan tó bá sọ síyàn létí lèèyàn ń dá lóhùn. Mind your mind. Some of you need mind management. You need how to sieve what comes to your mind. O ní láti jọ bí èlùbọ́ àwọn nǹkan tó máa ń wá sí ẹ lọ́kàn. Ẹlòmíì, ẹ̀rù ṣáá ló máa ń wá sí lọ́kàn. Hey, ẹ̀rù nípa ọmọ, ẹ̀rù nípa ọkọ, ẹ̀rù nípa iṣẹ́, ẹ̀rù, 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 ẹ̀rù. Ẹ ajogúnbẹ̀rù ni. Ìgbà tí Adam àti Eve tán ṣẹ̀, tọ́lọ́run wá bá wọn pé, "Adam, báwo ni? Jẹ́ ká ṣeré lénìí." Ó ní, "Mo gbóhùn ẹ, ẹ̀rù sì bà mí." The first thing that was inherited from our forefathers, Adam and Eve, was fear. Fear is what was our first heritage. So everybody lives in fear. But do you know, fear is a false evidence that appears real. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń gbọ́ mi lénìí pé ẹ rí i pé kì í ṣe gbogbo ẹ̀rù yín ló máa ń wá sí ìmúṣẹ. Ẹlòmíì, tọmọ ẹ̀ bá travel báyìí, hey, al accident, ṣé wọn ò ní pè mí? Wàá máa wo fóònù kọ́ má pè mí lójijì. Àdúrà Olúwa. Gbogbo ẹlòmíì, àdúrà tó ń gba, àdúrà ẹ̀rù ni. Inú ẹ̀rù ló ti ń gbàdúrà. Inú ìgbàgbọ́ lèèyàn ti ń gbàdúrà. You don't pray from the angle of fear. You pray from the angle of faith. Faith is real. Your fear is a false evidence that appears real. Faith is real. Faith is a substance. Faith is tangible. Mind what comes to your mind. Ẹlòmíì sìn, ó ti wò ó pé láyéláyé òun ò lè rọ́kọ, láyéláyé òun ò lè bímọ, láyéláyé òun ò lè ṣe nǹkan tó dáa. Tó bá ti rò bẹ́ẹ̀ yẹn, àbí tí èrò bẹ́ẹ̀ yẹn bá ti wá sí ẹ lọ́kàn, gbọ́n dànù, dá sígbó. Tó o bá gbọ́n dànù, kó dá sígbó, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé á rìn ẹ́ mọ́lẹ̀. Mi mọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ sí yín rí tí nǹkan ẹ̀rù máa wá báyìí, tí èèyàn dẹ̀ máa dàbí pé èèyàn fẹ́ wọlẹ̀. Olúwa ò ní lè dìde, Olúwa jókòó, wọ́n á ní ẹ̀rù yẹn rì mí mọ́lẹ̀. Dread náà ń pè. I remember one episode of a man, he's dead now, to his blessed memory. It was around railway area. He was driving and his car now got stopped. You know, the car had a fault on a rail line and train was coming. Do you know that he sat in the car there? Fear, dread, shaking in the heart. Hey, we have to say, "Ẹ jáde, ẹ kúrò ńbẹ̀ náà." Tí mọ́tò bá tiẹ̀, tí train bá gun orí mọ́tò, ṣé bí ẹ̀mí á wà? Ẹ̀rù máa ń dáyàn dúró sójú kan ni.
Dread and fear destroys passion, destroys vision, truncates beautiful, colorful future. Avoid that thing that is called fear. You know how I get over my fear? Nǹkan worst, nǹkan tó bá máa ṣẹlẹ̀, the worst that can happen is nǹkan báyìí máa ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, bring it to the ground is not the size of God. Èmi wá mọ nǹkan kan o tó dá mi lójú ju orúkọ mi lọ. Ó dá mi lójú ju ara mi tí mò ń fọwọ́ kàn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ ni pé nǹkan kí nǹkan tó bá ti ní bẹ̀rẹ̀, ó máa lópin. Ẹkún lè pẹ́ títí dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. There's always the best side of life. After the tunnel, the light will shine. Bó ti wù kóòrùn lè mú tó, sánmọ̀ dúdú díẹ̀ yóò wá. Kò bó ti wù káyé wà láyọ̀ o, yóò la kókó ẹkún rẹ̀. Ilẹ̀ gan ò smooth. There's a time in the life of a man that you will go through storms. But you know what? Don't let fear. What is worse, the worst battle in life is an internal battle. Kì í ṣe ogun ìta ló burú jù, ogun abẹ́nú ló burú jù. Ogun abẹ́nú yẹn, mi sọ bóyá ìdílé, àwọn family tó ń bá ẹ jà. Ogun nǹkan tó wà nínú ẹ tó ń sọ fún rẹ̀. Yé máa rọ́nà gbé gbà, yé á dára fún mi, tèmi bá ti gbàgbọ́, tèmi á dára. Ìgbà míì wà wá yan orin fúnra rẹ̀ láti kọ́, láti lé ẹ̀rù dànù. Wàá wá nǹkan kan. Mo máa ń sọ fáwọn èèyàn pé jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ Muslim ni ẹ́, ka Quran. Kò sí ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó máa da omi tútù sí ẹ lọ́kàn. Tó bá jẹ́ Christian, ka Bible ẹ. Reason ni wípé tó bá ti ń kà á, á máa ru ìgbàgbọ́ ẹ sókè. Wàá máa rí àwọn tí wọ́n larú nǹkan tó ń là kọjá, tí wọ́n borí nínú ìṣòro ayé wọn. Béèyàn ṣe ń lé ẹ̀rù dànù nìyẹn. Àkọ́kọ́, tí o bá ti lè lé ẹ̀rù dànù, o ti bọ́. Ẹlòmíì, ìdí tí ò fi tètè, tí ò fi tẹ̀síwájú mọ́ rárá rárá nínú nǹkan kan tó ń ṣe. Ẹnìkan ń gbọ́ mi sìn, o ti fẹ́ parẹ́, o ti fẹ́ pokùnso, ṣáà rò pé ẹ̀rù á tún bà ẹ́ pé, à, tí bá dẹ̀ para mi, níbo mò ń lọ? Ìwọ kọ́ ló lẹ̀mí ẹ̀, ò lè gbà á. Nǹkan kan ṣoṣo tó lè ṣe fúnra ẹ̀ ni wípé kó bẹ̀rẹ̀ sí ní yí ẹ̀rù sí ìgbàgbọ́. Start switching from doubt to faith, from fear to faith. Make a decision today, hearing me, bó ṣe ń gbọ́ mi yìí, pé kí ni gan, anything tó bá máa dé kó dé. The worst that can happen ni pé kó lọ sẹ́wọ̀n, àbí? I think like that. Nǹkan tó bá wà nú èèyàn ni ìjì máa ń báyàn bá. Let me give you an example. Tó bá jẹ́ lion nìbàdàn, ṣé tó bá dÉkòó, ṣé wàá wá di rat? It's not possible. If you are a lion in Ibadan, you are going to be a lion anywhere you go. Now, I said Ibadan, Lagos. Ibadan is calm, the stress is not much. Lagos is rowdy, blah, blah, blah. But the point is, if you are a lion here, your lionic nature ló máa jẹ jáde ibikíbi tó bá wà. A lizard in Ibadan cannot be a lion in Lagos. And what makes you a lion? Your inner strength. Yorùbá ní nǹkan tẹ́yẹ bá jẹ ló máa gbé fò. Tell yourself, make a decision, open yourself to knowledge. Ka nǹkan tó máa ru ìgbàgbọ́ ẹ̀ sókè. Ẹlòmíì, bad news ah, tó bá ti wo orí social media, kíní kan ṣẹlẹ̀, wọ́n pààyàn kan, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n gbéyàn kan, ìyẹn ló wá fi gbogbo ayé ẹ ló fi jókòó tì. It's not going to work. You are not going to mind your business. Mo sọ how to mind your business. You are not going to mind your business if you keep listening to negative news. What makes a difference in the life of a man? Listen to me, let me say this kí n tó máa tẹ̀síwájú. There is no great man, ask them. There is no achiever, go and ask them. That's why when people get close to big people, rich people, What you want to collect from them is what you are thinking of. Teach, learn from their wisdom. Learn from what life has taught them. It's not ah, tí n bá lọ kí olówó yẹn, kí ló fẹ́ fún mi? Eh eh. Let him not give you fish. Let him teach you how to fish. Ask them. Every one of them had fears. Fears to step into a terrain that they have not stepped into before. Gbogbo àwọn tẹ́ ẹ rí tá à ń wò lókè yìí, tá à ń kí, tá à ń júbà fún, tá à ń dọ̀bálẹ̀ fún yẹn, gbogbo wọn pátápátá náà ní nǹkan tó ń bà wọ́n lẹ́rù, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ni pé wọ́n overcome by stepping out. Àbí àwọn adẹ́tẹ̀ mẹ́rin kan, wọ́n gbọ́ ìró ayọ̀. Adẹ́tẹ̀ ni wọ́n torí ogun ti ṣẹlẹ̀, ebi ti pa gbogbo wọn, ti fẹ́ kú. Wọ́n wá gbọ́ ìró ayọ̀ ní Samaria. Wọ́n wá ní à, wọ́n bá débẹ̀, wọ́n bá rí i pé ah ah, kò séèyàn kankan lu yẹn. Wọ́n ṣe ń kólè náà, kólè náà, ń kówó náà, ń kó gold. Adẹ́tẹ̀ ni wọ́n o. Wọ́n kàn sọ fúnra wọn ni pé nǹkan tá à ń ṣe yìí ò dáa o, ẹ jẹ́ à lọ sọ good news fáwọn tó wà níta, because bàbá gbà náà, a máa kú náà ní. Bàbá dúró, àní kú. Bàbá dúró, a máa kú. Tá a bá lọ náà, a máa ṣì kú ní. Adẹ́tẹ̀ ni wá. If a leper now, they had leprosy in their body, but their brain had no leprosy. That is the secret. They were leprous in their body, but their brain, their mind, they were lepers, but their mind had no leprosy. Their thinking has no leprosy. That is why I said, if you are a rat in Ibadan, you cannot be an elephant in Lagos. Mind your business, mind your mind, mind what comes to you. Build your inner strength. Yorùbá ní nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Life is too short to live your life anyhow. You know, the queen died few days ago, and I started seeing the picture. I'm teaching you on how to mind your business. I started seeing the picture of the queen. Wow. And I said to myself, wow, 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 wow. Mo wo picture yẹn ni mo tún ń wò yìí. Mo rí i pé, hey, powerful message ni mo rí níbẹ̀ yẹn o. I saw something that is so powerful in that thing. I first of all look at her picture when she was young, beautiful. Nígbà tó kọ́kọ́ di queen, beautiful picture. Ìgbà tó yá, I began to see when she was aging. Age, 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 till she was now old. And I told myself, I said, "Funke, bára ẹ sọ̀rọ̀, Queen England ló kú o," torí ẹlòmíì kò tí ì gbọ́ news yẹn. Mo ní, wow, ó mean pé ìgbà ò kì í tán lọ bí òréré. Àsìkò ní gbogbo nǹkan. Ayé queen màá fi sọ̀rọ̀ díẹ̀ lénìí. Àgàgà fún ẹ̀yin ọ̀dọ́ tẹ́ rò pé ó mo fine gan, máa lo cream, máa tone up, máa ra irun, máa ṣe, máa mọ̀ ọ́. Ìgbà ò kì í tán lọ bí òréré. Àsìkò ní gbogbo nǹkan. Àsìkò òun ní gbogbo nǹkan. Tí a bá ti wò ó pé, ẹ wò, mo máa ń sọ nǹkan kan pé ìgbà wo ni mo 40 náà? Ìgbà wo ni mo 40? Just here. 20, ó ti pé 20 years. Láì gbé láì fọ̀, máa 60 next year. Nígbà tó ń ṣàlàyé queen, mo rí picture ẹ̀. Hey. Torí àwọn nǹkan tí mo bá ń rí lèmi fi máa ń kẹ́kọ̀ọ́. Mo dẹ̀ fẹ́ ká kẹ́kọ̀ọ́. Queen England ni o. Queen England. Picture ẹ̀ ní 1952. Oh my God. Beautiful. 1962. 1972. Ó ti yàtọ̀. 1982. Ó ti yàtọ̀. 1992. Ó ti yàtọ̀. Ah. 1902. Ó yàtọ̀. 1992. Ó yàtọ̀. 2002. Each 10 years, there's always a difference. 2012, màmá ti dàgbà. By the time tán wọ 2022, wọ́n ti shrink.
Wọ́n ti shrink. And this is what life should teach every human being, not a woman alone, plus men. You can't be young for life. You cannot be young forever. Ẹnìkan tún fi kinní ọ̀gẹ̀dẹ̀ kan, ó fi ṣàpèjúwe ọ̀gẹ̀dẹ̀ dúdú tó ti pọ́n díẹ̀. Ìgbà tó tún yá, ó ti pọ́n díẹ̀ sí i. Ìgbà tó yá, ó ti pọ́n gan. Ìgbà tó yá, ó ti rà. That's the life. She Matters ní mo fẹ́ ká lọ ronú ni. What are you doing with your life? Àti sọ relationship, ẹlòmíì, ọkọ, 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 ọmọ, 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 kò tiẹ̀ jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́, kò jẹ́ kó mọ tó ń dọ̀rùn lásì mọ́, kò tiẹ̀ jẹ́ káyé ẹ̀ lè rọ́, kò rọ́ ọ̀kan. In the name of husband, in the name of wife, in the name of children, in the name of my wife. I have so many men that are complaining, "My wife is not giving me sex. My husband is not satisfying me sexually." Mi ní kò dáa o, àwọn nǹkan yẹn ṣe pàtàkì nínú ìdílé, but can you not, because of that, now become a man that will be sleeping around? For the fact that your wife is not meeting your emotional needs does not make you to start committing adultery. That's the truth. Marriage is sacrifice, is commitment, for better, for worse. For worse is that the man now has low sperm count, is part of the worse. Part of the worse is the man is not satisfying me sexually. He only does it wuru wuru to the answer. For better, for worse. The worse is kò sówó. Let's manage, let's work on ourselves. Is part of it. Kò sí bí òòrùn ṣe lè mú tó, sánmọ̀ dúdú díẹ̀ máa wà. For better, for worse is nísìn àbímọ, wà wá jáde ńlé kọ́lọ́, wà kọ́lọ́kọ́lọ́ kọ́lọ́kọ́lọ́ jáde ńlé, wà lọ́ máa bẹ gbogbo obìnrin ta bó dẹ̀ fún mi lọ́mọ, give me a child, fún mi lọ́mọ, fún mi lọ́mọ. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ò kí ń ronú jinlẹ̀? Ṣé rí àwọn tó máa ń ṣe wúrúwúrú yẹn àti wùrùwùrù yẹn, wọ́n ń ronú jinlẹ̀. If you are a deep thinker, you will not be impulsive. If you think deeply, you will not be erratic. Wàá rò síbí, wàá rò sọ̀hún, wàá rò síwájú, wàá rò sẹ́yìn. Tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá tún kú wọn nìkan, wàá tún tún èrò ara ẹ rò, because life has different shades. Ẹlòmíì, ọmọ, ọmọ, anywhere, anyhow, ọmọ ṣá. Do you know how many children are out there that they are not eating? Why can't you pick one and take care of them? Can't go to school, pick one and take care of them and leave a legacy kó tó rà. Queen rèé o, ó ti kú. Mo sọ nǹkan kan láàárọ̀ nígbà tí mo ronú ikú queen, mo ní, á Ọlọ́run ṣáà fi kú ju gbogbo wa lọ ṣá. A whole queen of England, chai, Mama Charlie, orí ẹ̀ ló wà lórí gbogbo owó London. Ó ti lọ, ikú, ikú nìyẹn. Have you ever sat down? That's why ó máa ń da kéèyàn lọ síbi tán ti ń sìyàn ju ibi tán ti ń ṣègbéyàwó àbí ṣe party lọ. Ó máa ń jẹ́ kéèyàn ronú. Tó bá ti rẹ́ni yẹn báyìí nínú pósí, tó bá ti wọlé ọ ní à ìgbẹ̀yìn ayé gbogbo wa nìyẹn. What legacy are you bringing down to the table? Kí làwọn èèyàn máa sọ nígbà tó bá lọ tán? Would they say, "Ah, hey, eriwo kò gbọ́dọ̀ kú, arábìnrin kan kú, ha, hey, ikú kẹ̀, àwọn opó ni wọ́n lọ ya ilẹ̀kùn ọ̀run, àwọn aláìníyàá, aláìní bàbá, wọ́n bọ́ sí ilẹ̀kùn ọ̀run ni pé láyé, hey, a lè live, kò sí àfi tí Ọlọ́run ẹ gbàlejò gbogbo ìlú, àápò nǹkan mu, gbogbo wa kú dànù, obìnrin yóò gbọ́dọ̀ kú sẹ́." Nígbà tán sunkún, tán ké pe Ọlọ́run, arábìnrin yẹn sín. Dorcas lórúkọ ẹ̀, ó padà wá sáyé, because there is a way you live your life that even life will know that they have lost life. I'm picking my words and choosing it intentionally. Life itself will know that they are losing life, because why would they live when The only person that is giving them hope is dead. Let me start from your home. Are your children praying that you should die as a man? Ah, kí daddy dẹ́ máa dé báyìí, kán tiẹ̀ pè wá pọ́n l'accident. Is that how you are living? Ah, mommy, hey, kí mummy tiẹ̀ máa lọ jàre, wàhálà tán fún daddy ti pọ̀ jù. Kí ló dé? Ah ah, kò dáa náà o. Tó bá tiẹ̀ kú ilé àlá nísìnyí, wọ́n á máa pray kó travel, bọ́n tiẹ̀ pray kó kú, wọ́n á ní kí pé mummy tiẹ̀ máa lọ bìkan for some time. Is that how you are living your life? Think about it. My name is Olufunke Adetuberu. This is She Matters. Follow me on Instagram handle. My handle is Funke Adetuberu. You will listen to some of my episodes. And if you are following me on Instagram, it's always good to go back to my YouTube channel. The handle is Funke Adetuberu. Follow me and subscribe to my YouTube channel. If you have a question, you want me to counsel you, you want to do premarital counseling, you want therapy, you can send me a text. Please don't call that number. To 080 232 42389. 080 232 42389. Because of my passion for relationship, for marriage, there's no way I will still push you and say some things that will motivate you that I will still not talk about relationship. Let me first of all start with the single. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì marry, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì marry, ẹ gbọ́ mi o. Ẹ gbọ́ mi dáadáa. Please call your friends to listen to this. Share with them. Let them connect them to Fresh FM. Let them be listening to wisdom. It's the best station in the world, in Nigeria, as it were. Let them follow us on Facebook, on Instagram. Let's take wisdom. That's a wisdom station. There's nobody that comes on Fresh FM that will not make a statement. Hear me, that will change your life. So please tell somebody to listen to She Matters now. Hear me. If you are single today, don't allow yourself to be put under pressure for marriage. Marriage is good. Love is blind. Marriage is an eye opener. Mo fẹ́ máa fi nǹkan kan yé ẹ̀yin single torí mo máa fáwọn tó marry náà, máa pín síra wọn ní kí n tó lọ lénìí. Don't allow anybody, ẹ̀yin òbí tẹ̀ ń gbọ́ mi, don't ever put your children under pressure to marry. Ibi tó yẹ kẹ́ ẹ ti mójútó wọn, mo bá àwọn òbí sọ̀rọ̀ nìyẹn o, láti bẹ̀rẹ̀ tán ti pé 16, 17, 18, 19, 20, ìgbà yẹn lẹ ti yẹ kẹ́ ẹ mójútó wọn. Ta ló fẹ́ fẹ́? Jẹ́ kí n mọ̀ọ́rẹ́ ọkùnrin. Àwọn ọkùnrin kan ń gbọ́ mi léni, àwọn bàbá kan ń gbọ́ mi léni. Ta ló lọ bá? Ta ló ń pè ẹ́? Ta ló ń bá sọ̀rọ̀ at 18, 19? Ọlọ́run má jẹ́ kọ́mọ yín dálé mọ́ṣú. Now, don't get me wrong. Your child should go to school. Your child should have education. I'm talking about friendship. Mi sọ̀rọ̀ ọkọ níní. Kẹ́ má lọ ṣì mí gbọ́ torí ẹlòmíì nǹkan téèyàn bá sọ kọ́ ló máa ń gbọ́. I'm talking about having your friend, your son, your daughter. Ta lọ̀rẹ́ ẹ? Mo láwọn ọmọ lọ́dọ̀, mo máa ń dọ́gbọ́n wo status wọn. Ta lọ̀rẹ́ ẹ? Ta ló ń bá sọ̀rọ̀? Màá dọ́gbọ́n wò. Ó normal kò relate. Do you understand? Especially ẹ̀yàn ẹ̀wọ̀ ẹ̀ tí ẹ jẹ́ fún àwọn ọkùnrin sílẹ̀. Ọmọbìnrin tó bá ti ń wọ 20, 21, 22, tí ẹ find out pé ta lọ̀rẹ́ ẹ, who is this person, jẹ́ kọ́rẹ́ wa kí mi kò matter. Tó bá fún àwọn ọmọ ẹ ní open communication bẹ́ẹ̀ yẹn, it will be easy for them when they have a serious relationship to tell you. But if you are the kind of a parent that the moment your daughter comes in, ta lẹ́ni yẹn, ta ló wá bá ẹ, kí ló ṣe, gba phone, gba létí, ju fóònù, oh. Tó bá ti ń wọ 30, tó ń wọ 35, wà wá bẹ̀rẹ̀ ẹ mọ́kọ wálé, ọkọ mi mọ́kọ wálé. You have messed up big time. You don't discuss your personal issues with somebody that is not your friend. You have to be a friend of your children, a friend of your daughters, for you to understand what they are going through. So tó bá ti dé level yìí, ẹ̀yin ọmọ, ẹ gbọ́ mi, ẹ má yẹ kán pressurize yín, because when you are under pressure, you make mistakes. You make You commit blunder. Tó bá ti di pé, "Ah, hey, o mọ́kọ wá kìdí kan, ọ̀rẹ́ ẹ̀ ti marry, wo wo wo, wá o Yẹmi, wá o Ìyábọ̀, wá o Fúnkẹ́, wo mo ti ṣèyàwó fáwọn ọmọ ọ̀rẹ́ mi bíi 15, o mọ́kọ wá, ṣàánú mi." Wàhálà tí ń bọ̀ nìyẹn. Wàhálà tí ń bọ̀, wàhálà tí ń bọ̀ nìyẹn nínú ìdílé. Ó dẹ̀ máa jẹ́ kí ọmọ ẹ kó make wrong decision. Ó máa jẹ́ kọ́mọ ẹ kó make wrong choice. Ó ti ṣèyàwó àwọn ọmọ tó kù. Ṣé bí àwọn ọmọ tó kù ṣe tọ́jú àwọn ọmọ ẹ nìyẹn? That's the question. Ṣé báwọn ọmọ ọ̀rẹ́ ẹ bọ́n ṣe raise àwọn ọmọ tiẹ̀ lẹ ṣe raise àwọn ọmọ tiyín? Listen, you can never harvest where you have not sown. A seed today is your harvest tomorrow. Anything you do now is what happens tomorrow. If you don't do that now, there's no future for you. So nísìnyí tí Ọlọ́run má jẹ́ kó bọ́ sórí, ẹ wá fẹ́ máa fi àwọn ọmọ yín, ẹ tí ẹ fẹ́ lè, ẹ fẹ́ lè náà. Àwọn obìnrin mi ò tiẹ̀ tún wá gbọ́n. Àwọn ìyá mi nìyẹn o. Ẹ mummy, ẹ ẹni tó ẹni tí ẹni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ẹ ó ti marry, kò bad náà. Ìkà níyìn, ìkà. Ẹ fẹ́ kọ́ ọmọ yín lọ dalé onílé rú. You know what that means? Please, I'm saying this intentionally. I'm saying it passionately. Mo mọ̀ pé àwa kan ti ṣàṣìṣe. Mi kì í fẹ́ kéèyàn gbọ́ program mi kó wá máa feel bad. I'm not a messenger of condemnation. Mo ń torí àwọn tí wọn ò tí ì ṣègbéyàwó ni mo ṣe ń sọ̀rọ̀ yìí, àti àwọn tó fẹ́ wọnú ṣọlọ̀. Those are the ones I'm correcting. You cannot cry over spilt milk. Mi lè ní kó má jókòó síbi tó ti bímọ. Mi lè ní kó má jókòó síbi tó ti lọ fẹ́yàn. Nǹkan tí mò ń sọ kọ́ yẹn, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé téèyàn bá ń bá ẹgbẹgbẹ̀rún èèyàn sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn, èèyàn láti là á, èèyàn láti yànnàná ẹ̀. That's what I'm trying to do. Please, if you are single, you are hearing me, don't allow anybody to put you under pressure because you are getting old. That is for you as single. Listen, by the time you rush in, you rush out. Everybody is a pretender in courtship. A lady has been chatting me now. Ah, man yẹn, ó máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó máa make sure pé gbogbo owó lọ́wọ́ ẹ̀ ṣáá ni. Mo dẹ̀ sọ fún mo ní mú sùúrù o. Má di dàrósà o. I'm not saying you should not help the person you are engaged to, but it's a bad sign. He's not doing anything with his life. Ó ń retí kó gbowó oṣù ní, kó gba salary, kó gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ dẹ̀ tí ì fẹ́ra yín. Mo kàn fẹ́ sọ fún ẹni o, bójọ́ ṣe ọjọ́ iwájú ṣe máa rí ni pé ìwọ ló máa bọ́kùnrin yẹn tó fi máa wọ kòtò. Òótọ́ ni mo sọ fún ẹ yẹn. Wàá bọ́ àwọn ọmọ tó bá bí fún. Ìtorí ẹ̀ mo ṣe ń pariwo premarital counseling. Ìtorí ẹ̀ mo ṣe ń pariwo premarital counseling. Mo ti sọ fẹ́yìn tẹ́ fẹ́ ṣe marriage pé ẹ aṣọ ẹbí, ẹ aṣọ, a máa ṣe party, a máa gbonílù. Ìmọ̀ àti òye tó máa ràn yín lọ́wọ́ láti ní ìdílé aláyọ̀. Ẹ ráwọn tó máa ṣe society wedding tí gbogbo ayé máa pariwo, tílẹ̀ máa kún, tí marriage ò kí ń last ọ̀sẹ̀ kan. I can tell you 200 bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí màá kà jáde fún yín in the same marriage. The most important thing is to put yourself in the place of information. There's a lady I counsel for her premarital counseling. I'm sure she's hearing me now. She just sent me a text: "Mommy, my wife, my husband is dirty. He's not orderly." I'm sure she's hearing me. "My husband is not orderly. He's dirty. And I've done everything. He's not changing." I said, "You don't change. You can't change him. You motivate him to change. The more you nag him, the more he will not change. He's a man. Bóyá tó bá dé, á kàn bu ju boxer sórí dining table àti pants. Bóyá ó lè lo boxer kan fọ́sẹ̀ 6.
O ti fẹ́ ná. These are the things you don't see in courtship. You don't see them. You don't see them at all. That is the reason why I'm passionate about premarital counseling. 14 invincible people ló ń lọ́nu marriage. Èèyàn 14 tẹ́ ẹ̀ rí ló ń lọ́nu marriage. Now, if you don't see them and they are following you to marriage, what will happen? Please, whatever it will cost you, do contribution, do premarital counseling. At least wàá mọ̀ pé o kàwé díẹ̀ kó tó lọ jókòó sínú exam of life. Marriage is like going to school. It's an examination you are going to go through. If you don't read, how would you pass your exams? It's not possible. That is important. Mo kàn fẹ́ fún ẹ̀yin single ní short one yìí ni o. Ẹ̀yin ṣé ń gbọ́ mi? There is something we call divine timing. Ọlọ́run máa ń ra ìgbà padà, ó dẹ̀ máa ń change àsìkò. He changes times and seasons. Don't allow yourself to be put under pressure before you go into relationship. Avoid peer pressure. Ọ̀rẹ́ ẹ marry, ayé la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a yàn. Avoid parental pressure, mo ti sọ yẹn o. Avoid sexual pressure. Ah, tẹ bá rí àwọn tí wọ́n ti rojọ́ pé their fiancé is he said he's no more interested, kò pè mí mọ́, kò bá mi sọ̀rọ̀ mọ́, ó ti block mi. Ma, the first question, gbogbo wọn lè bí àmì witness, wọ́n ń gbọ́ mi sìn. The first question I used to ask them is simple: "Have you been having sex?" Tó bá ti ní yes, màá ní ó ti tán. Men are hunters. Yorùbá hunter mi tiẹ̀ wá, ó ti sá lọ lórí mi sìn. Wọ́n máa ń fẹ́ pa nǹkan ni, wọ́n máa ń fẹ́ mú nǹkan ni. Ọdẹ lọkùnrin, ọdẹ ni wọ́n. Tí ọdẹ bá ti fẹ́ lọ mú nǹkan, ó ń lọ mú nìyẹn. Tí ò bá ti rí mú, á make sure pé òun wá ẹ̀, òun mú. Tó bá ti mú tán, ó ti tán nìyẹn, ó lọ pàjẹ́ nìyẹn, á tún wá míì. But when you keep your sexual dignity, sexual purity before marriage, á pẹ́ pẹ́ pẹ́, the man will be looking forward to having you because you are all that he has and you are all that she has. That is the beauty of not having premarital sex. Avoid social pressure. Avoid spiritual pressure. Má jẹ́ kẹ́nìkan máa, ah, case kan wà lọ́wọ́ mi tí mi ò tí ì lè sọ, torí for singles mo sì máa ma sọ. Ṣe rí, ẹ gbọ́ mi, financial pressure, financial pressure. Ẹ̀yin obìnrin ìsìn now, ASUU ti wà strike o. Gbogbo oṣù tán ti wà ń ta, kí ló ti kọ́, kí ló mọ̀? Àjókòó sórí fóònù, wà jáde lálẹ́, wà lọ party, wà lọ club. Àwọn ẹgbẹ́ mi ti di millionaire learning something. Iṣẹ́ téèyàn ò lè kọ́ pọ̀: baking, clothing, hairdressing, a lot, carpentry, mechanic, plumbing. ASUU ti strike, o lè lu ọpọlọ yẹn pé let me maximize this time, let me learn something. Mo ti share experience mi pẹ̀lú yín rí. When I finished secondary school, my mother said, "Lọ kọ́ typing." Mo bá bú sẹ́kún, ẹ wọ́n hate mi ni, wọ́n like mi ni. Mi mọ̀ pa máa typing là ń lò. Gbogbo òwe tí mo ti kọ, 64 books tí mo ti kọ, mo láti gbé fún typesetter ni because mi mọ̀ fast typing. Fóònù sì typing ni, iPad typing, laptop type, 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 type. Ẹ imagine kí n ti kọ́ ń gbà yẹn, ASDFD column, àwọn àgbàlagbà rántí tí mo ní ẹ wọ́n wá ní pé kí n lọ máa kọ́ typing kí n tó rí admission sí higher institution ni o. Ìran yìí, tó bá ń gbọ́ mi lénìí, tí o ti waste gbogbo time ASUU strike yìí, àárọ̀ yìí, àárọ̀ ọ̀la tó bá ti jẹ́ ọ̀la Monday, bọ́ síta kó lọ wá nǹkan ṣe, lọ wá nǹkan kọ́. Èèyàn mọ nǹkan tó máa fúnyàn lóúnjẹ lọ́jọ́ iwájú. Téèyàn bá dẹ̀ ti mọ̀, ó mọ̀ fúnra ẹni. Ah, mo tún ṣe kan. Ah, ọmọ líle ni mí ṣá, mo ṣàdúpẹ́ pọ́lọ́run gbà mí. Mumsy mi máa ń ṣe àdìrẹ nígbà yẹn. Mi ò kọ́ ọ, mi ò fojú sí, mi ò fojú sí. Màá ti jókòó sí yàrá, màá ti gbọ́n rí kiri, màá ti ṣe wọ́lọ́wọ́lọ́ jálajàla.
Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó tí mo fi lọ́n ṣe kabúkabú láàrin Ìbàdàn yẹn, tí n bá má àdìrẹ ṣe, àwọn èèyàn á máa ra àdìrẹ. Màá tiẹ̀ tún wá lọ kọ́ sí i. You know how many people have made money out of àdìrẹ factory today? Mo dúpẹ́ pé mo ráàánú gbà. Ṣé gbogbo èèyàn ló wá máa rí bí mo ṣe rí yìí? Nígbà tí mo mọ ọ̀nà tí mo máa gbà, mo ránṣọ mọ́ ni. You cannot rubbish me as I'm talking to you. You want a speaker like me nìbàdàn yìí, wàá travel lọ lú mi láti lọ gbé wá. I'm not being proud. I'm not being proud. Because when I discovered my purpose, I discovered my mandate, I discovered what I'm wired to do, I put all my energy into it. Ẹ mọ̀ gbà tí mo ti sùn oorun 6 hours, kò possible. I'm eating, I'm reading, I'm studying, I'm doing things just to keep building my strength, because area mi nìyẹn. How can you be the tailor? Wọ́n á gbàṣọ fún ẹ, wọ́n á tún ṣe lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n á dá padà ṣá ni. You are not diligent in what you are doing. This is an opportunity. O tún lọ school, lọ kọ́ nǹkan. Ẹlòmíì, nǹkan tó kọ́ nínú ASUU strike ló fi máa tọ́ rẹ̀ jáde university. I'm telling you the truth. Nǹkan tó kọ́ ń sìn, because I know some children are smart. I've listened to few of them. They have learned things, photography, a lot of things to learn. So that is my bonus one for the singles today o. Financial pressure, they have to start feeding you. Yéé, àsìkò tí lọ, mi lè mú ti married. Ẹ̀yẹn náà dá, màá continue ti married ní next week. Singles, don't let money be your everything. Ó náwó fún ẹ lẹ́ni, ó náwó fún ẹ lọ́la. Tó bá ti bá ẹ lò pọ̀ for some time, that's the end. This is She Matters. Ẹ̀yin obìnrin ló yẹ kí n bá sọ̀rọ̀. Ẹlòmíì lè lẹ́nu mi rùn pa rédíò kò lè. Hear me, I'm not sent to everybody. Every messenger has a message. It's not everybody I'm sent to, so it's not a problem. But tí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan. And everybody, everybody ló máa ti ka àbámọ̀ bẹnu tí ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe. Everybody ló dẹ̀ máa yọ̀ pé, "Ah, mo dúpẹ́ pé mo gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n, mo dẹ̀ mú lò." That's how life is. Ṣebí tèmi mo sọ, mo ti sọ regret méjì fún yín báyìí. Mi ì kọ́ typing, mo ń fowó owó iyebíye lọ type ní tí n bá fẹ́ kọ̀wé. Àdìrẹ, ebi pa mí lẹ́yìn ìgbà yẹn. Ká ní mo ti mọ̀ ni, màá ti da nǹkan míì. Ṣùgbọ́n gbà tí orí mi pé, tí mo jí, mo jí sí nǹkan tí mò ń ṣe débi pé, you know how many people had been play, "Ẹ wá wàásù fún wa, ẹ wá bá wa sọ̀rọ̀, ẹ máa bọ̀ ń bí." Ọwọ́ ti kún, ẹsẹ̀ ti kún di 2024. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, my itinerary is fully full, both Nigeria and abroad. It's because I'm diligent in what I'm doing. So don't allow financial pressure to put your life on hold as a single person. Don't say, "Ah, hey, mo ṣe single yìí, ṣé tí n bá kọ́lé, ṣé tí n bá ralẹ̀?" Kọ́lé, ralẹ̀. A man that has positive self-image will meet you at your level. Be the table. They will say, "What did you bring to the table?" Bring, you are the table gangan. Wow, it's been awesome and it's been wonderful today. Amazing, amazing. I want to say a very big thank you to all our listeners today. Don't forget, if you have a challenge, you want me to help you, you want to do counseling, you want to do therapy, you can send me a text on 080 232 42389. Don't call that number, please. Just send a text. It's also my WhatsApp number. You can also do a voice note to that number, 080 232 42389. Also, everyone listening to me today, please share this program to your friends. Ọ̀rọ̀ ó máa ń tún ayé èèyàn ṣe ni. When your word come, your world will change. On behalf of Dr. Yinka Joel Ayefele, a visionary leader, I've talked about him at the inception of this program. I want to say a very big thank you to everyone that has listened to the sound of my voice today. I appreciate you so dearly. Thank you very much.